For education, entertainment, and information. Ijinle FM is the station to listen to. Ijinle FM, Istanbul, Turkey, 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 Turkey.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́
Òmìnira á dé.
Fọwọ́sowọ́pọ̀ ṣíwọ́ lẹ́yìn Yorùbá kó lè ṣe iṣẹ́.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódù tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo wa. Àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí Ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló tó ń gbà. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó mọ àrè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe é. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró,
Ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wà lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló tó ń gbà. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo, àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ jẹ́. Iléyá mi ò dúró mọ́, iléyá mi mò ń lọ.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Òrìṣà ò lè gbé ní. Ó yẹ kó fi ní sílẹ̀ bó ṣe bá ní.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ó ti yá. United Nations, ẹ fún wọn lómìnira, Odùduwà nation là ń fẹ́.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ó ti yá. Ẹkùn gbọ́mọ adẹ́tẹ̀yà káwọ́ lẹ́rán. Ó bá gbọ́mọ ọba o, ariwo wá ta.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Gbogbo ẹ̀yin gómìnà South West pátá, ẹ má wùwà níran o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá,
Mo kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kí yẹn kú rọ́jú o. Ọlọ́run ò ní jẹ́ àkú bẹ́ẹ̀, àní kú bẹ́ẹ̀, àní kú sẹ́nu ìyà yìí. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ set ìyà yìí fún wa, àrọ́mọdọ́mọ yín inú ìyà wọn ò kú sí. Allah.
Èsì sí.
We will work with you to build a Nigeria that is not corrupt.
I bring you a message of hope.
We are going to spend a lot of resources on education.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tí a bá lé ewúrẹ́ kan ògiri, ó yẹ kí ó yí ojú padà. Tí a bá wá lé ewúrẹ́ tó bá kan ògiri tí ò bá yíjú padà, a jẹ́ wípé nǹkan míì ti wà ńbẹ̀. Wọ́n ní orí tá a bá gbé gbákúgbájù tí ò bá fọ́, ó tọ́ kí olórí kí ó dorí ọ̀hún mú. Òun náà ni ó kàn. Torí wọ́n ní borí bá pẹ́ nílẹ̀, á di rere. Mo kí gbogbo wa lónìí wípé ẹ kú lé, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní ọ̀dọ̀ tìyín ń bẹ̀ o. Bó ló ṣe ń lọ, ṣe gbogbo ẹ̀ ń dùn, ṣe ó ń dùn re. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, àjọ máa kọ́wọ̀ọ́rìn délẹ̀ ìlérí ni. Torí bí ọkọ̀ bá ròkun rọ̀ṣà, á padà fàbọ̀ fẹ́lẹ́bùté ni. Kò sí bó ṣe lè wù kó rí àbí kó pẹ́ tó, ajá ò padà já náà ni. Àjò lè dùn kó dídẹ ó má rè wó, ilé ẹyẹ náà ni ẹyẹ máa padà lọ. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá mi tí ẹ wà ní ojú agbágbé lónìí, bí a ṣe máa ń ṣe ní òrèkóòrè, torí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni kò tiẹ̀ wo bí tá a wà rárá. Torí náà, à ń láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń bá wa ṣíà ètò yìí, ẹ̀ tún bá wa wò ó. Ojú tí ẹ fi ń wò wá ní gbogbo ìgbà, ojú náà ò ní fọ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di o. Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus Apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey. Mo kí gbogbo yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí n kí àwọn bàbá àti àwọn ìyá wa tó wà lójú agbágbé pápápá, kí n wá kán lu àgbàmì ètò lónìí. Torí ọ̀rọ̀ tòní, alóyún ọ̀rọ̀ síkùn àfẹ́ bí fún ẹ̀yin ènìyàn wa. Bàbá mi Tẹ́rí ọmọ Aládé, àwọn ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí ojú agbágbé lónìí. Mo kí yín bàbá, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ojoojúmọ́. Adé orí yín kò ní ṣí. Wọ́n ní adé orí tí ọba ní í ṣe, ìlẹ̀kẹ̀ ọrùn báyìí ní ti ìjòyè. Bàbá mi, Oòduà ti dé, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Oòduà ti dé. Akúkú dé bá gbogbo wa láyọ̀ àti àlàáfíà. Gbogbo abá ìlàjọ máa kọ̀wọ́rìn wọnú ilẹ̀ Odùduwà. Ẹ ṣeun gan. Ìyá mi Deborah Adéníkẹ́, mo kí yín máa o.
Ìyá mi Khadijat Ogun Agúnbíadé, mo kí yín mà, mo rọ́wọ́ yín bẹ̀, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ojoojúmọ́. Ọmọ ìyá mi Ọmọtọ́ṣọ́ Láwùmí, mo kí yín, ẹ ṣé, wọ́n ní ẹ kú ètò sà. Bàbá mi Agbájé Wàsíù Olúwafẹ́mi, wọ́n ní ẹ kú ètò, mo kí yín o, ẹ bá mi share ètò yìí. The Oceanic News, mo kí yín sà, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Ìyá mi Kẹ́mi Alákìjà, wọ́n ní good afternoon, Bàbá Ìjìnlẹ̀, I am so fortunate to be in your program today. Well done, sir, ọgbọ́n yín kò ní dọ́bà. I stand up with Ìgbòho Òòṣà. Ẹ ṣeun púpọ̀ mà, inú mi dùn láti rí yín lẹ́ẹ̀kan sí ní orí ètò wa lónìí. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, a ò ní ṣubú dànù. Ìyá mi Kíkẹ́ lọmọ láfíà jí, mo ti ń fojú wá orúkọ wọn látẹ̀ẹ̀kan wípé àṣé ìyá mi ò ní gorí ètò ni. Wọ́n ní àṣẹ wà. Ẹ̀ka alẹ́sà, ẹ̀kọ́ ètò Bàbá Ìjìnlẹ̀, God bless you. Bàbá mi Peter George, mo rí yín bẹ́ẹ̀, ẹ̀kú gbogbo ìgbà. Wọ́n ní jẹ́ kọ́mọ̀ Ìgbòho Òòṣà, Yorùbá nation, no going back, Yorùbá nation now, God bless you. A fi èdè gbayè, ẹ ṣeun. Bàbá mi MC Ọláyíwọlá, mo kí yín, wọ́n ní ẹ̀kú ètò bàbá mi Ìjìnlẹ̀ wà, ẹ ṣeun. Yorùbá bọ̀, wọ́n ní bíná bá jóni jó ọmọ ẹni, tí ara ẹni òun ni àkọ́kọ́ gbọ̀nù. Ṣùgbọ́n tó bá ti di wípé ènìyàn ń fa, ó gbé ẹrù ẹlẹ́rù sórí, ó ń fa tiẹ̀ dání, ó yẹ ká ẹ ti mọ̀ wípé tí ò bá jọ ti wèrè, á jọ ti asínwín. Èmi ò ní du orí olórí káwòdì wá gbé ti tèmi lọ. Ó dàbí orin ewì kan tí a máa ń kọ lọ́jọ́ kìíní àná tó sọ wípé ọ̀pọ̀ ló fàwòdì sílẹ̀, ọ̀pọ̀ ló ń ṣọ́rí olórí tó fàwòdì sílẹ̀ tó ń gbé tiwọn lọ. Àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣebúburú ẹkú ara fún akàngé ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní jẹ́ kí n fi orí ti tèmi sílẹ̀ kí n ṣọ́rí olórí káwòdì wá gbé ti tèmi lọ. Ẹ jẹ́ kí n sáré lọ sí orílẹ̀-èdè Ukraine lọ́wọ́lọ́wọ́ níṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ṣebí orílẹ̀-èdè Ukraine ní ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ukraine. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mò ń kọ́ ń gbogbo ìgbà lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Lóòótọ́, àfojúsùn kálukú wa lè yàtọ̀ọ̀tọ̀. Mo ti sọ̀rọ̀ nípa ìhà tí mo kọ sí ti orílẹ̀-èdè Russia, táwọn èèyàn ń bú Russia, wọ́n ń bú Russia, ṣùgbọ́n ojú tèmi fi wò ọ̀tọ̀ ni. Ká pààyàn tì lónìí, ká bọ́ sí ìpele tí a lè fi wé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa. Ká fi wé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa. Ẹ jẹ́ kí n sáré fi fọ́nrán yìí, kí n sáré fi hàn wá. Fọ́nrán tí a fi hàn wá yìí, ẹ jẹ́ kí n pọ̀ sí i. Arákùnrin yìí ó ń dágbére ìkẹyìn fún ọmọ ẹ̀ nítorí kíni? Ó fẹ́ sin orílẹ̀-èdè bàbá ẹ̀. Ó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀, ó fi ẹ̀mí ara ẹ̀ jìn láti jà fún orílẹ̀-èdè bàbá tó bí i lọ́mọ. Ṣùgbọ́n ó pa mí lẹ́rìn lónìí tí mo bá ń gbọ́ táwọn kan sọ wípé àwọn fẹ́ lọ Ukraine torí kíni? Nítorí citizenship. Wọ́n fẹ́ lọ jà fún orílẹ̀-èdè Ukraine. Ìyà ń jẹ àwọn èèyàn tiwọn nílé. Wọ́n ń pa wọ́n ní méje mẹ́jọ, wọ́n ń pa wọ́n ní mẹ́sàn-án, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ń pa wọ́n lọ́rọ̀ọ́rún, wọ́n ń pa wọ́n lọ́gọ́rùn-ún lọ́gọ́rùn-ún, wọ́n ń pa wọ́n nígbanígba, wọ́n ń pa wọ́n nírinwó nírinwó. Wọn ò rí nǹkan kan ṣe sí i wípé káwọn fi ẹ̀mí ara àwọn lélẹ̀, káwọn jà fún orílẹ̀-èdè Yorùbá àti fún ọjọ́ iwájú wọn. Yorùbá máa pa á lówe wípé Báwo ni wọ́n ṣe ń pín ajá tó ń kan lè máàmù ní mọ́ṣáláṣí? Wọ́n ní tẹnitẹni tèkísà ń ta àtàn, kíní yìí tèmi ni, ó yàtọ̀ sí tiwa ni o. Kò sí bó ṣe lè wù kó pẹ́ tó, ajá ò padà já náà ni. Kò sí bó ṣe lè wù kẹ́rú ó pẹ́ tó nílé, ẹrú lẹ́rú ò máa jẹ́. Kò sí bí wọ́n ṣe lè fún yín ní citizenship tó wípé ẹ di ọmọ onílẹ̀, ìyàtọ̀ máa wà ń bẹ̀. Àǹfààní leléyìí láti jà fún orílẹ̀-èdè ẹ. Tó o bá wá rí àwọn tó ń jà fún orílẹ̀-èdè ẹ, wàá máa fi wọ́n ṣe ẹ̀yẹ́, wàá máa bú wọn. Kódà ẹlòmíín tún ti gbà níṣẹ́, tó bá ti rẹ́ni tó wọṣọ Yorùbá báyìí, kó ṣá wọn lọ́gbẹ́, kó bù wọ́n ládàá, kó ṣá wọn lẹ́bẹ, kó gún wọn lọ́bẹ, kó gbẹ̀mí ẹlòmíín. Iṣẹ́ táwọn yàn láàyò tí wọ́n gbà ń tiwọn nìyẹn. Àní ká jèkúrú kó tán, ẹ̀ ń gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Ẹ jọ̀ọ́, ṣọ́rọ̀ yìí jọ ti wèrè? Tí ò bá jọ ti wèrè, ǹjẹ́ kò há jọ ta sínwín bí? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí Ọlọ́run máa fún láǹfààní láti darí ilẹ̀ Yorùbá nígbà tá a bá gbalẹ̀ Yorùbá tán, ẹ jọ̀ọ́, tí ilẹ̀ Yorùbá bá dúró tán, iṣẹ́ kan àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ní láti ṣe ni wípé ẹ máa bá wa dá ilé ìwòsàn sílẹ̀, ilé ìwòsàn fún àwọn alárùn ọpọlọ, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa láti lárùn ọpọlọ nílẹ̀ Yorùbá. Ẹ má bínú o, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o, ṣùgbọ́n ẹ má bínú, torí ṣàkátà pàrà báyìí là á sí tán. Ẹ má jà torí wípé èmi ò fẹ́ kí wọ́n ó bú mi kí n má sòótọ́, torí bá a bá wí a máa padà kú, bá a sì tún wí náà a máa padà kú. Kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, á pẹ́ jù bẹ́ẹ̀ lọ lálákejì. Kí ló wá dé tá a ṣe kúkú sòótọ́ ńgbà tá a wà láyé? Pípẹ́ láyé ò tó nǹkan, ṣùgbọ́n ohun agbélé ayé ṣe ń ló ṣe pàtàkì jù. Èmi á pẹ́ láyé, ojú mi ò ní ríbi, ìkan ló máa fọwọ́ múnú méjèèjì. Mo fẹ́ pẹ́ láyé, mi ò ní sòótọ́, tàbí kó o sòótọ́ kó o má pẹ́ láyé. Ṣùgbọ́n tó o bá pẹ́ láyé, tó o bá hùwà ìbàjẹ́, ìwé ìtàn á máa rántí orúkọ rẹ títí láéláé. O ò pẹ́ láyé, o sòótọ́, ìwé ìtàn á máa rántí iṣẹ́ ọwọ́ ẹ̀ àti ọ̀rọ̀ ẹnu ẹ̀ àti ohun tó gbélé ayé ṣe. Orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ. Níbi tó ti máa ṣẹ́ẹ̀kì, ọ̀pọ̀lọpọ̀ ló ti ní mental illness, torí àìjẹ́ bẹ́ẹ̀ ni báwo lẹ ṣe máa fi orílẹ̀-èdè yín sílẹ̀ nítorí pé ẹ fẹ́ di citizen Ukraine? Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ bí economy Ukraine ṣe rí? Ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń gbé ní Ukraine pé báwo lẹ economy wọn ṣe rí, ìyẹn ní ètò ọrọ̀ ajé wọn, báwo ló ṣe rí? Lóòótọ́, orílẹ̀-èdè Ukraine wọ́n ní resources, àwọn ní orílẹ̀-èdè kẹrin tó ní resources jù ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n bó ṣe ní resources tó yìí, báwo lẹ economy wọn ṣe rí? Báwo ló ṣe ń gbé àlejò? Orílẹ̀-èdè tí tó jẹ́ pé ẹlẹ́nu ọ̀rọ̀ ẹni páálí ẹ̀ ní páálí, tẹ́ ẹ bá ti ní orílẹ̀-èdè, kò sí ẹnikẹ́ni tí ó lè tí kò fọwọ́ rọ yín sẹ́yìn. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe fún àwọn ọmọ wa ní Ukraine lónìí. Bó ṣe ń bọ̀rọ̀ lọ́bẹ̀, a máa bọ̀rọ̀ débẹ̀ lónìí. Àwọn ọmọ Ukraine, wọ́n kó gbogbo wọn lọ, wọ́n fi gbogbo àwọn Áfíríkà sílẹ̀. Orílẹ̀-èdè yìí náà lè fẹ́ lọ jà fún. Ẹ gbé ẹrù ẹlẹ́rùrù, ẹ wá fa tiyín dání. Ẹ̀kọ́ kejì tí mo fẹ́ ká kọ́ lónìí, ẹ jẹ́ kí n kí àwọn ìyá wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n kí àwọn ìyá wa. Ìyá Ìyá mi Táíwò Kíkẹ́, ẹ ṣeun púpọ̀, mo rọ́wọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní evening, Yorùbá Nation, no going back. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba. Ìyá mi Grace David Albert, wọ́n ní good evening sir, ẹ kú iṣẹ́ sir, ẹ ṣeun púpọ̀ mà. Dexter Unity, wọ́n ní hello, please, there is no need to apologize, we really need that hospital. Ẹ ṣeun púpọ̀, á dáa fún yín láṣẹ Ọlọ́run Ọba. Àwọn kan leléyìí tó sọ wípé I rather go down with my people. Mo tí mo sọ fún àwọn kan gbà tí wọ́n bá mi pé kí n jẹ́ ká lọ join ẹgbẹ́ òṣèlú nìyẹn. Ó better fún mi láti lose pẹ̀lú àwọn ènìyàn mi. Àwọn tó wà ní Yorùbá community báyìí lórílẹ̀‐èdè Turkey, wọ́n ti yọ mí kúrò ní ẹgbẹ́ wọn nítorí pé mò ń jà fúnlẹ̀ Yorùbá. Ó pé mi bẹ́ẹ̀ kí n rọra wà jẹ́, kí n má sí láàárín wọn, ju wípé kí n wá máa rí ohun rẹ́dẹ̀rẹ̀dẹ̀, yamayama, rédèrèdè, rádaràda, rúdurùdu tó ń ṣẹlẹ̀ láàárín wọn níbẹ̀. Ìyẹn àwọn ọmọ Yorùbá tó wà lórílẹ̀‐èdè Turkey. Wọ́n prefer wípé káwọn lọ pẹ̀lú orílẹ̀‐èdè, kí wọ́n jẹ́ ẹrú ní orílẹ̀‐èdè tí bàbá wọn dá wọn sí, ju wípé kó jà, kó fi ẹ̀mí wọn jìn, kó fi lélẹ̀ fún orílẹ̀‐èdè bàbá wọn. Ọ̀gbẹ́ni tẹ́ ẹ rí lójú agbágbé, mo mọ̀ọ́mọ̀ dá a dúró bẹ́ẹ̀. Ṣéènì tó wà lọ́rùn ẹ̀ fún àmì nítorí ọjọ́ iwájú, tóun àti àwọn ọmọ ẹ̀ ò bá ríra mọ́, ó bọ́ ó fi sí ọrùn ọmọ ẹ̀. Ó bọ́ fìlà orí ẹ̀ fún èyí. Ẹ máa ṣe eléyìí gẹ́gẹ́ bí Jésù ṣe sọ. Ó ní ẹ ṣe eléyìí fún ìrántí mi. Nígbà tó bá wọn jẹ oúnjẹ alẹ́ Olúwa, ó bọ́ fìlà orí ẹ̀, ó fi dé e lórí. Ó sunkún kíkorò lóòótọ́, ṣùgbọ́n ó ṣe ọkàn akọni láti sin orílẹ̀-èdè bàbá tó bí lọ́mọ. Mélòó mélòó ni ogun ò tí ì dé Nàìjíríà tó tó èyí tó wà ní Ukraine lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa bákan méjì ni ó ṣeé ṣe bá a ṣe ń bá a lọ kọ́ ní pé àwọn fẹ́ pa wá, kò sí wàhálà, á ti fẹ̀mí ara wa jìn. Ó ṣeé ṣe kó gbé wa, kó fi wá sínú ọgbà ẹ̀wọ̀n, á ti gbà ní kámú. Kó sì tún lè ṣeé ṣe kọ́ ní pé ká má dé lé mọ́, a count as anything, torí ibi mẹ́ta lẹ máa ti bá àwọn ajìjàǹgbara, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wọn, tí wọ́n jà fún orílẹ̀-èdè wọn tọkàntọkàn. Yálà kẹ́ ẹ bá wọn níbojì, tàbí kẹ́ ẹ bá wọn nínú túbú, tàbí kẹ́ ẹ bá wọn lẹ́yìn odi. Mẹ́tẹ̀ẹ̀ta la ti gbà wípé kò síkú tó máa pàgbà tá à ní bápo lórí ẹ̀ ń bẹ̀, kò síkú tó ń pẹ̀díẹ̀ tí ò ní tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin fi orílẹ̀-èdè bàbá tiyín sílẹ̀, ẹlẹ́ẹ̀fẹ́ lọ jà fún Ukraine. Ó ní ọ àpẹẹrẹ nìyẹn o. Ayé mélòó ló tí ì jẹ? Ṣé mi máa wá kú dọmọ mi nù ni? Mélòó mo tí ì bí? Èmi ò tí ì jẹun ọmọ. Ẹni tó lọ́n bá sọ pé ó máa jẹun ọmọ ló máa padà jẹun ọmọ. Ẹni tẹ́lẹ̀dùwà ló máa jẹun ọmọ, òun náà ló máa padà jẹun ọmọ. Ẹni tí a ò kọ́ ọmọ láti òde ọ̀run wá, tí òyìn kádàrá wípé a jẹun ọmọ, kò ní jẹun ọmọ láyé, kò sí bó ṣe lè wù kó ṣe tó. Tí Ọlọ́run bá sọ wípé wà á pẹ́ láyé, tó bá lọ ọmọ tó bí ò ní pẹ́ ńkọ́? Ẹ wo ilé tó wó ní ìlú Èkó. Ọ̀dọ́mọbìnrin kan, ó lọ léèwé gíga, ó parí yunifásitì, wọ́n post ẹ̀ lọ sí north, ṣùgbọ́n nítorí insecurity tó wà ní north, wọ́n work ẹ̀, wọ́n dá padà wá sẹ́kọ̀ọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ wo ibi tó tún parí ìrìn àjò ẹ̀ sí. Kò parí youth service kọ́, bọ́lọ̀ ń ṣe kọ́ ìrìn àjò ẹ̀ nìyẹn. Àwọn òbí ò lérò wípé àwọn ò ní jẹun ẹ̀. Bákan náà lára ẹni tó ti tọ́jú ọmọ, tó rán lọ léèwé, tó dá lókòwò, tó ṣe gbogbo tó ẹ gbogbo ìyà tó wù kó jẹ láyé, ó ti jẹ lórí ọmọ, ó wá kù kó máa jẹun ọmọ. Ikú wọlé dé, ó mú un lọ. Wọ́n ní bá a bá ń wówó lọ, tá a bá pàdé yìí lọ́nà, ó yẹ ká padà sílé. Ẹ̀yin ọmọ Yorùbá, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbébọn Kíjọba Nàìjíríà gbé ammunition síta, kán bẹ̀rẹ̀ sí ní bomb everywhere o. Ẹ̀ ń sá ẹlẹ́ẹ̀fẹ́ kú, ṣùgbọ́n nítorí wípé kíni? Torí citizenship, ẹ fẹ́ lọ face ammunition, ẹ fẹ́ lọ face nuclear weapon ní Ukraine. Orí yín ò pé. Mi ò sọ́rì láti sọ. Èyí tẹ́ ẹ bá ń rò lọ́kàn, orí yín ò pé. Ìyẹn ni wípé wọ́n ti fi orí yín run mú, ẹ̀yin ti rora yín pin, àbí? Ẹ wò ó bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wa ní Ukraine. Ilé fẹ̀mí ẹ̀ lélẹ̀ o, èmi náà fẹ̀mí ti tèmi lélẹ̀. Ó wá kù sí yín lọ́wọ́ tẹ́ ẹ bá ṣetán láti fi ẹ̀mí ara yín lélẹ̀. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní border.
These are the black community. We are not allowing any black people.
Ọmọ oṣù 2 nìyẹn. Téèyàn bá ẹ̀rí àkànpọ̀ aṣọ tí mo wọ̀, mo wọ aṣọ kan sísàlẹ̀ tó thick, mo wọ shirt lé lórí, lẹ́yìn ẹ̀ mo wọ sweater tá a máa ń wọ̀ tójò bá rọ̀, mo wá wọ winter, mo wá wọ cardigan, hoodie, mo wọ̀ lé lórí. Lẹ́yìn ẹ̀ mo ṣẹ̀ tún wá gbé another one lé lórí. Kẹ́ lè mọ bó tutù ṣe wà ń bí. Òtútù tí bíbà ò tó ti Ukraine o. Ukraine, Russia, Canada, àwọn orílẹ̀-èdè tó tutù jù nìyẹn. Ẹ wo ọmọ oṣù 2. Wọn, they don't value your life, but you want to go and fight for them. Ẹni tí ò rí yín gẹ́gẹ́ bí human being, they don't care, they don't even think you exist. Ẹ wò ó, látọjọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn ní Ambazonia, láti ọjọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn ní Biafra land, ẹ mọ iye ọdún tí wọ́n fi jagun ní South Sudan, tí wọ́n pa àwọn ènìyàn ńbẹ̀. Rwanda ńkọ́? Kí wọ́n tó dá sí i, àwọn Western world lẹ́ni ìgbà ló ti bẹ̀rẹ̀ ní Ukraine, because wọ́n fẹ́ kó escalate dọ́dọ̀ wọn. Ẹ̀yin ọmọ Áfíríkà tó yẹ kẹ́yìn wá jókòó kẹrù orí yín wípé ǹjẹ́ ṣé àwa tẹ́ ẹ wà lára àwọn people yìí ṣá? Ta ló sọ fún yín pé tẹ́ ẹ bá dá dúró ní Áfíríkà pẹ̀lú arrays of resources tọ́lọ́run bá fún yín pé ẹ lè ní láárí, ẹ lè ṣoríire? Arabi tí ẹ ti ń gbà ṣubú nìyẹn, torí ẹ ti rúra yín pin. Ẹ wo ọmọ tuntun, ọmọ kékeré jòjòló tí wọ́n dá ojú ẹ̀, kẹ́ lè mọ̀ pé ẹranko lásán, ẹranko gan tún ó tún níyì, ó tún ní value jù yín lọ, ó ní value jù wá lọ lọ́dọ̀ àwọn ará bí yìí. They are nothing but evil. Àwọn UK, America, kí lorúkọ ẹ̀, France tí wọ́n ń ṣe yín pa, àwọn náà lẹ lọ ń sábà àtẹ̀yìn àtàwọn olórí yín. Wọ́n pé cousin mi á ní he is suffering from, I mean, he is suffering from psychological effect of imbalancement. Ó ti ní psychological effect of imbalancement. Tí ẹ tó bá wà, tẹ bá wà psychologically sound, kẹwàá okay, ẹ lè sọ wípé irú ìlú báyìí lẹ tún fẹ́ lọ́jà fún. Kí ni tiyín? Kí ló kàn yín pẹ̀lú Russia? Kí ló kàn yín pẹ̀lú Ukraine? For crying out loud, 2 months old baby in 3 degrees at night. Degree títí wọ́n bíbá is about 6 or 9 lẹ́ni tó dẹ̀ ṣe tutù tó yìí. Ẹ wá wò ó ní 3 degree, ẹ wo aṣọ tó wà lọ́rùn ọmọ yẹn, ẹ wo bó ṣe ṣe. You don't care, you don't think about this. Àwọn lè fẹ́ lọ́jà fún. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ro orí yín kẹ́ ẹ dìde wípé tẹ́nítẹ́ní tàkísà ní tààtàn, oko ò kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Èyí tó yẹ kó jẹ́ tiyín gangan òun ló yẹ ká ẹ jà fún. Rise up, fight for your rights, fight for what belongs to you. We are using our talent to develop their countries, and they are using their mind, their evil mind and evil means to destroy our land. Àwa náà dẹ̀ tún tẹ̀lé wọn bí gọ̀lúgọ̀.
How long shall we continue láti máa fi tiwa kẹ́ni lẹ́ni tí wọ́n bá tẹ̀ sọ wípé òkè a fẹ́ràn àlejò, à ń kóni mọ́ra, ṣé ti wípé ká wá gbé tira wa sílẹ̀ ni? Ẹ gbọ́ pé àwọn Fúlàní tẹ́lẹ̀, they had 4 years láti fi round up kún gbalẹ̀ yín pátápátá, but because nítorí pé wọ́n rò pé this agitation kò máa stop, pé kò stop, ibikíbi tí wọ́n bá dé, wọ́n bá wa pàdé ńbẹ̀. Ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé kán tó gbé, àwa ti gbọ́. Wọ́n ti shorten ẹ̀ sí 18 months. You have less than 18 months now láti jà kó kẹgbà ilẹ̀ yín. Ta ni ò bá dìde? Ẹ wò ó, tí ò bá jẹ́ pé bílùú wa ṣe rí, ọmọ Yorùbá mélòó ló ń lọ sí Ukraine in 70s, 60s, 50s, 40s? Ọmọ Yorùbá mélòó growing up from the village or growing up in the village back then in 70s? Mo gbójú, kì í ṣe pé bí wọ́n fi pa ìtàn fún mi, nǹkan tẹ̀mí witness ni. Àwọn òyìnbó, wọ́n máa ń teach ní secondary wa, secondary school wa. The Indians, wọ́n máa ń wá sí Nàìjíríà láti gba ẹ̀kọ́. Now, ẹ wá jókòó kẹ́ wò wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan, kí ló fà á lónìí tó fi jẹ́ wípé àwa gan la wá ń sá lọ sí abroad láti lọ kàwé, àwa là ń sá lọ sí abroad láti lọ máa fọ ìgbẹ́, láti máa gbé pò, láti máa tọ́jú àwọn àgbàlagbà? Ẹ wo ìyà tó ń jẹ àwọn ọmọ wa, àwọn ìyá wa abilékọ tó máa fi ọkọ àti ọmọ sílẹ̀ sílé, tó máa lọ sí United, tó máa lọ sí Arab countries. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹ́ ẹ ti retí wọn ọdún 3, ọdún 4 tẹ́ ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ti kú. Wọ́n pa wọ́n with no record. Wọ́n yọ kidney ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí fídíò tó ń jà rànràn lórí ayélujára. Wọ́n á pa ẹlòmíì dànù, wọ́n á pa alápàgbé. Ẹ wo ọmọ wa tó pa sí Côte d'Ivoire, tí life yìí bá ní value. Ẹ wo ọmọ wa tó pa sí Côte d'Ivoire nínú prison, and your government could not do anything about it. Àánú òde tí ì rí yẹn pé eléyìí ti what wípé, ah ah, no, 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 it's I mean, it's unbearable, it's too much, we can't bear it anymore. Mélòó ló fẹ́ pa nínú wa? Ó ní ẹ bẹ̀rù, ó ní ẹ má ṣe bẹ̀rù ẹni tó lè para ṣùgbọ́n tí kò lè pa ẹ̀mí, ṣùgbọ́n ẹ bẹ̀rù ẹni tó lè para tó tún lè pa ẹ̀mí, tó lè sọ ẹ̀mí sínú iná. So why are you afraid of your fellow human being and you are not afraid of God? You are not afraid of your creator, someone that can kill you and re-kill you again. One thing I believe is that if I die today, I am not going to die again. If you kill me today, there is no how you can kill me tomorrow. It's not how you kill me tomorrow. Because mo ti lọ, mo ti lọ. So whatever tí mo bá ṣe, mo ṣe, ó máa wà ń bẹ̀. Iṣẹ́ ọwọ́ mi máa máa fọhùn títí láéláé. So why don't you lay your lives down? There is a video here. There's a video here. I'm sorry. I'm sorry. Nigerians are stranded. Blacks were not allowed. Okay. I have a video here. Ẹ jọ̀ọ́, ibi tí wọ́n ti point ìbọn sí. Okay, ẹ jẹ́ kí n kọ́kọ́ play.
These are the black community here. They are not allowing any black people to enter inside the gate. They are all here. It's only Ukrainians that they are allowing in. Even the ones with kids, they're not allowing them. Many have been here for days and nobody's asking any questions. Only Ukrainian.
Ẹ̀rí báwọn èèyàn ṣe pọ̀ lọ, But their fellow white people, wọ́n ti evacuate wọn. And at the end of the day, kí ló máa wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ sọ fún mi, kí ló máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Àwọn blacks tí wọn ò jẹ́ kó wọnú train, àwọn náà ló máa padà force láti gbé ìbọn. When your governments are not ready to protect you, why don't you fight for a country that can protect you? I don't believe in an adage tó sọ wípé better marry to a devil, it's better you marry to the devil you know than to marry to the angel you've never met. Èmi ò pray kí n gbé èṣù níyàwó. Nigeria is a country tó yẹ pé kò ní, Nigeria has nothing to offer you because in all ramification kò ẹ lọ. Màá gbé bàbá kan wá sí orí ètò lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, Ayọ̀délé Peters, ẹ̀yin ọmọ Ogun State, Ayọ̀délé Peters tó jà fitafita, ó gba medals fún Ogun State nítorí pé ó ní injury lórí ring. Ogun State government wọ́n abandon ẹ̀, uncle ẹ̀ ló gbé lọ sí UK tó lọ tọ́jú wọn. He spent 8 months in UK, coming back to Nigeria, wọ́n sack ẹ̀, wọ́n dẹ̀ fún ní gratuity. The person that laid down his life, he risked his life to fight for a country, for a state. Ó ní injury, wọ́n abandon ẹ̀, ó lọ láti lọ treat ara ẹ̀, coming back, wọ́n sack ẹ̀. Arákùnrin kan ti ń disturb mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A sọ̀rọ̀ díẹ̀ ní last week, but unfortunately time tó máa ń pè mí, time tí máa ń wà lórí program ni. Initially, èmi rò pé naturally àwọn normal beggars orí social media ni, but I am such a person jẹ́ pé even if I'm going to turn you down, if I'm going to turn you down, surely I will make sure I first and foremost, I first of all listen to you, to what you have to say. Ṣùgbọ́n nígbà tí wọ́n àwọn aráyè sọ̀rọ̀ lẹ́ni tó sọ story ara ẹ̀, kò ríran ojú méjèèjì. Yet he's trying, doing his best. Ó ní kò wu òun láti máa tọrọ bárà. Ìyẹn náà máa gbé wọn wá sórí ètò yìí, gbogbo wa rè. Ó ní kò wu òun láti máa tọrọ bárà, ṣùgbọ́n òun fẹ́ nǹkan tóun máa máa ṣe. Kò nílé lórí, agbára ló fi ń róúnjẹ jẹ. Mi ò tiẹ̀ rò pé lóbi torí àsọ̀rọ̀ débẹ̀. Now you can imagine, ṣé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ l'abroad? Irú àwọn tí ó yẹ kó wò ni pé it could be me, it could be my son, my brother, my cousin, my nephew, it could be my friend, it could be anybody tó close mọ́ mi. Ẹni tí ó ti kú òun láti rí gbẹ̀yìn ẹ̀. Ẹni tí ò tí ì kú kò mọ́rú ikú tó máa padà pa òun náà. Put yourself sínú shoe someone like that. If you can think deeply, not what you want to eat today, but think about what you want to become tomorrow, where you want your children to be tomorrow, where you want the next generation to be. Wọ́n wá báyé everybody jẹ́. If you look at our social media today, orin tí wọ́n kọ, orin tí ò nítumọ̀. Tẹ́ bá ń gbọ́ orin àwọn bàbá wa Ebenezer Obey, bàbá wa Ike Dairo, kọ́lọ́hún dẹlẹ̀ fún wọn, Wálé Glorious, àwọn bàbá wa Délé Abíọ́dún, Emperor Peter, King Sunny Adé, Àwùjá Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Àyìnlá Ọmọwúrà, evergreen, orin tí ò lè parẹ́ títí láéláé. Ṣùgbọ́n lónìí, Zazu, what's the meaning?
Kan tó fi ń ba ilé ayé yín jẹ́ náà nìyẹn. Fight for your future. Fight for your future. Now, this is a country tẹ́yìn fẹ́ lọ jà fún. This is a country. Ẹ wo bọ́ ṣe point ìbọn sí àwọn students, àwọn ọmọ yín, your brothers and sisters tó wà ní Ukraine, and you want to lay down your lives to defend the oppressed. I mean the oppressors. You want to lay down your lives to save the oppressors while you are being oppressed. Wọn ò fẹ́ kẹ́ gbérí. Ẹ rí àwọn fídíò tá a jù sórí agbágbé náà wípé they will do everything possible to make sure wípé Sub-Saharan Africa, wípé wọn ò gbérí láéláé. Wọn ò believe pé àwọn lè ṣe nǹkan kan. Wọ́n láwọn mọ̀ wípé you can do, pé you can do something, pé but they will never allow you to do it. Àwọn wèrè tẹ̀yìn ń pè lólórí yìí, and wọ́n máa ń rí fídíò yẹn, but torí pé àwọn rò pé àwọn ti tó tán, wọn mọ̀ pé olówó kan láàrin ẹgbẹgbẹ̀rún òtòṣì òtòṣì ni. Now, as rich as you are, as wealthy as you are, your country remains the capital, the capital of is it the poverty capital in the whole world, the world poverty capital. So kí wàá láǹfààní owó tó ní o? The richest black man in the whole world, what's the value of your money? It has no value. Eléyìí lẹ́yìn yìí wọ́n á fẹ́ máa tẹ̀lé ẹ. Mo fẹ́ lówó bíi Dangote, mo fẹ́ lówó bíi Ọ̀tẹ́dọ́lá. Ṣẹ́yìn lè gbàdúrà kẹ́yìn kúkú tó máa kú nígbà tó bá yá? Why don't you set pace? Try to set pace. Bàbá àròpọ̀ ní mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ń tèmi. Ọlọ́run ní jẹ́ ń pẹ̀rẹ̀kẹ́ mi múyà. Mo tàka òṣì dànù. Kàkà kí n jà fún àwọn ará bí yìí, ó better kí wọ́n pa mí nílùú bàbá tó bí mi lọ́mọ, kán fi ẹ̀jẹ̀ mi kán fi ṣètùtù, ó pè mí. In other way round, ẹ jẹ́ kí n tún gbé wa lọ sí another perspective lórí nǹkan tó ṣe yẹn, bọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí tán. Ẹ bọ́n ṣe point gun sí, ẹ wo ẹ bọ́n ṣe point gun sí harmless citizens, harmless civilians.
We are students. We are students. We are students.
Báyìí kò rí yín pé báyìí pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ sùn, ẹ dìde, ẹ jí, ẹ wà ní right frame of mind yín. Ẹ tó àbádọ́ àwọn ènìyàn yín sínú òtútù cold.
We are students.
We are students. Take out your phone. Take out your phone. Take out your phone.
I am not surprised anyway wípé wọ́n ṣerú nǹkan báyìí nígbà tó yẹ pé nílùú tiyín gan, your government, they don't have value for lives. They don't value you. They even value cows more than you. So why táwọn foreigners ò ṣe ní máa treat yín anyhow? Ẹ mọ iye àwọn ọmọ wa tí wọ́n ń pa ní Saudi Arabia, ní United Arab Emirates, ní Kuwait, Iraq, Iran, Yemen. Bógun ṣe ń lọ ńbẹ̀, bógun ṣe le tó ńbẹ̀, ọmọ Yorùbá ṣì wà ńbẹ̀. Lebanon, go to Lebanon, wọ́n sọ fún yín pé àìmọye àwọn ọmọ Nàìjíríà tó ń commit suicide nígbà tó ń bá tì wọ́n mọ́lé, tó ti fìyà jẹ wọ́n, jẹ wọ́n, jẹ wọ́n, jẹ wọ́n, ti nà wọ́n, nà wọ́n, ti lù wọ́n, lù wọ́n, lù wọ́n. Ẹlòmíì á lọ bẹ́ látòjú window tó ló fẹ́ escape. At the end of the day, òkú wọn ni kàdó. Now, fight for yourself. You have the chance to do that now. You have less than 18 months to fight for your rights. You have less than 18 months to fight for your heritage. For your heritage.
You have less than 18 months to defend what belongs to you. Instead of you wasting your life, your time, your resources, your valuable lives to defend your enemies, use it to defend your life and your future. That's that about that. Yes, I have another one here. This is it.
Go, they're pushing her. They're not letting her go.
No.
They're not letting her
Ẹnìkan, a black lady, ó fẹ́ wọnú train, wọ́n dẹ̀ tì í. No, go out, go out. And these are the people tẹ fẹ́ lọ defend, ẹ fẹ́ lọ kún torí wọn, torí ẹ fẹ́ gba pálí wọn, pálí tí ò ní ní.
Go. Is it right? Is it right? They're not letting the black girl go. They're not letting the black girl go.
Now, this is another experience. Being at Poland-Ukraine border for the past 5 hours and they are segregating. Ukrainians, the other side, Africans and other foreigners on the other side. Ukrainians, one side, foreigners, the other side. Like 100 Ukrainians first, then two Africans and other foreigners. They value your lives to 50 Ukrainians' lives, which is where they value 50 Ukrainians more than your own life. 50 Ukrainian, one African. 100 Ukrainian, two Africans. Not even only two Africans, one foreigner. Well, if their citizens leave, who will fight for them? We. I've said it earlier on. You are going to fight for them. Ẹ mọye black Americans tó kú ní Second World War. Àwọn gangan ni wọ́n tì sí forefront ibi tógun ti ń le. They wasted their lives. Now, if they are fighting in Argentina now, I am very sure some of you will say, "Okay, I want to go and defend Argentina." Perhaps if Americans are fighting Argentina, and remember what Argentina did to the black slaves, tí wọ́n wipe gbogbo wọn off. Mass extinction. Tí wọ́n wipe wọn out pátápátá. If you go to Argentina today, o lè rí single black man tó jẹ́ citizen Argentina. Never. Mi wàá lè sọ àwọn tó nationalize o. Pẹ̀tù yẹ pé wọ́n lè fọwọ́ sí àpé bíbá yìí ni wọ́n bí mi sí, èmi lọ́mọ bí láti ilẹ̀ ní kó pa ìtàn four five generations. Same thing applicable to this. Tó bá sọ níbi tí àwọn racism tó wà, racist wà jù in the whole world, tí racism ti ń fẹsẹ̀ múlẹ̀, then you mention Ukraine, you mention Russia, àwọn China, Korea, you mention them, but ibẹ̀lẹ̀ ló ń bank àwọn owó yín sí. This is another one. This is another one. Train to Poland got here. I and other two Africans entered first. But what happened to them? What happened to them? They entered first. Train to Poland got here. I and other two Africans entered first. But what happened? Lo and behold, few minutes later, the police came in and dragged us down from our cabin. Only Ukrainians are allowed. I don't blame them though. I blame African leaders. I don't blame only African leaders. I blame all Africans. All Africans, including you, me, and everybody.
Why? Because if our leaders are not ready to do the needful, they are not ready to do the right thing, why don't we, the Africans, rise up and face them? Let me give you a typical example. What happened here in Turkey 2015, to be precise, on the 15th of July 2015, 2016 rather. Nígbà tí coup ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? President wọ́n ti sá lọ, wọ́n ti coup yẹn ó ti succeed. But the last statement tí president wọ́n sọ ní airport, Ataturk Airport ní Sefakoy, ó sì ń exist nígbà yẹn, wọ́n sọ fún àwọn citizens wípé obìnrin kan, wọn lóbìnrin kan ló ya ní fóònù wípé kí gbogbo wọn dìde kó defend the country wọn. From there, my goodness, look at what happened. Everybody trooped out. Tó bá jẹ́ ní Africa ni, ègbé à ń fọwọ́, everybody máa sá. Àwọn kan dúró síwájú armour tank, armour tank ń rìn wọ́n mọ́lẹ̀, but they never gave up. Àwọn gangan ni wọ́n single-handedly overpower àwọn soldiers yẹn. Nígbà táwọn soldiers yẹn rí i pé, well, there's nothing we could do anymore, because massively làwọn èèyàn jáde, gbogbo wọn hands off, wọ́n dẹ̀ capture gbogbo wọn. But today, if you hear a gunshot, gunshot kẹ báńgà, ṣé báńgà lẹ máa ń lù ní wọ́n máa ń lù ní kíní Christmas period, tó jẹ́ strange sound ni, everybody ma mẹ́. I was at Oshodi one day. I was going to school níbi under bridge, níbi tí wọ́n ti máa ń wọ mọ́tò Palmgrove ẹ̀ onípan, Palmgrove onípan lóṣòdì, just under that bridge ṣá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn. Mo kàn ń lọ síbi tó ti wọ mọ́tò. Everybody was just running helter skelter. Everybody, ẹ gbúrúgbúrúgbúrú. Mo ṣáà dúró, mo wọ́n bá kí ló ń lé yín léré? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ń lé yín léré? At the end of the day, ó láwọn task force ni wọ́n ń lé àwọn tó ń tajà, làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sá. Ẹ̀rí kú tó máa pa yín kẹ́ tó sá ni nǹkan tó fa Ìkẹjà Cantonment tí hundreds of thousands of people tó ń kú síbẹ̀ nìyẹn. That's the reason tí mo sọ pé I blame we Africans, because we are not ready to be free. We are not ready. We are not ready for this freedom. Tó bá yẹ pé we are ready to be freed, we are ready for this freedom, kò sí nǹkan tó ní pé irú àwọn wèrè tí wọ́n pera wọn lólórí, àwọn Tinubu, àwọn kinní kan, òṣì bá wọn jọ, Ṣéhù Mákindé, káwọn kan ṣẹ̀ṣẹ̀ tún máa lu agogo tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n fẹ́ gbé àpótí pẹ̀lú atrocity tí wọ́n perpetrate, evil tí wọ́n perpetrate tó dẹ̀ wà glaring tí everybody rí. Are we crazy? Are we mad? Anyway, I don't blame the Ukrainians. I don't blame them. You know why? Wọ́n ní bíná bá jóni jọ́mọ ẹni, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n. Iná ò lè kò sí béèyàn ṣe lè fẹ́ràn ọmọ ẹ̀ tó, kí iná ó jó yín, kó jó ọmọ yín lẹ́ẹ̀kan ṣoṣo, tara yín lẹ máa kọ́kọ́ gbọ̀n. Ẹ make sure pé ó kúnà ẹsẹ̀ wàá ráyè pàtó ọmọ yín. Tó bá jẹ́ mi ni mo bára mi nírú situation tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nílùú mi, màá kọ́kọ́ fún àwọn ọmọ ìlú mi ní priority. Even your government, your people, your leaders are not ready to save you because they don't see you as human being. Because you are not Hausa, you are not Hausa or Fulani. But if you go to Kenya today, wọ́n san salary fún àwọn Hausa Fulani tó wà ní Kenya. Come to Turkey here, you see them in thousands, in hundreds, tó ń study ní Turkey. And repentant Boko Haram among of them. Who sponsored them down here? Nigeria government. But after their studies, kí ló máa ṣẹlẹ̀?
You won't see them here. You won't see them in America. You won't see them in UK. Iṣẹ́ ti dúró dè wọ́n nílé. Those are the people tí wọ́n value life wọn. No wonder tó ṣe sọ nínú Nigerian website tó ní pé the most intelligent and educated tribe in Nigeria is Hausa Fulani. What else? What do you want to say? And don't forget, before 1960, ní Western Region, we have more than 5,000 schools in the whole north. They had 126 schools in the whole north. In 19 centuries, Latin produce lawyer nílẹ̀ Yorùbá. Ẹ gbogbo àwọn plans táwọn Yorùbá ní. Now they are calling the Hausa Fulani the most intelligent and educated tribe. So in that case, mi ò blame àwọn Ukraine government bí wọ́n kọ́kọ́ save lives èèyàn wọn ná. Báwo ni ọmọ Yorùbá ṣe máa wà níbì kan, ọmọ Ìgbò máa wà níbì kan, tí máa rí pé àwọn ọmọ ìyá mi lélẹ́yìí, màá rí ọ̀nà àti gba àwọn ènìyàn là, màá wá ní àwọn ọmọ Ìgbò ní máa kọ́kọ́ gbà là, máa fọ àwọn èèyàn mi. Kò sí bó ṣe lè burú tó. Ọmọ ẹni ò kí ń burú ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹrun ẹni ò kí ń burú ká fífẹ́ kùn pàjẹ́ láéláé. I will first and foremost save my people. That is how it should be. Bá ṣe ń jà fún Yorùbá ní kì í ṣe pé bí àwọn Yorùbá ò ṣe òun náà ni mò ń sọ sí pé àwọn Yorùbá community, nítorí pé mò ń jà fúnlẹ̀ Yorùbá, wọ́n yọ mí kúrò nínú group wọn lórí platform wọn because they requested for my identity. I refused to produce it. Wọ́n ní kí n send the data page passport mi, kimlik number mi, resident permit number mi, my address. For what? Why are you requesting for it? Kí ló fẹ́ fi ṣe? Because o fẹ́ fún mi ID card ẹ̀? So will ID card put food on my table? Or will ID card give me an American visa? Or will that ID card sponsor my, I mean, feed my family? But nonetheless, Yoruba is my nation. It's my father and my motherland. That is the only country I have. I don't have any other country lẹ́yìn Yorùbá nation. Now, look at what is happening now. Ẹ wá wò ó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Now, I have another video here tí mo fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ ní ara ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ pọ̀ lójú agbágbé lónìí o. Ẹ̀ pọ̀ lójú agbágbé lónìí. Ìyá mi Kẹ́mi Alákìjà ó ní, "Bàbá Ìjìnlẹ̀, we have been asking to fill our house with food and water at home in America. I'm telling you now, no single food in stores again." And some foolish people, foolish people, apart from àwọn tó ti wà nínú American soldiers ìsìn, wọ́n á máa wo pé, "I want to go and join American soldier." You want to go and join American soldier, and these same Americans ni wọ́n sọ wípé Nàìjíríà ò tiẹ̀ sí nínú priority wọn for now, pé ẹ máa para yín lọ. Ẹ má gbàgbé bí wọ́n ṣe sọ pé two third of African population ni wọ́n fẹ́ eliminate. That is pé tí African bá jẹ́ 3 million, wọ́n fẹ́ eliminate two, tó bá jẹ́ 3 billion, wọ́n fẹ́ eliminate 2 billion. Àwọn kan máa wá dìde pé àwọn fẹ́ lọ join Americans nítorí wọ́n fẹ́ lọ fight Russia. Oníyá wa ṣe sọ yẹn o. Bámi ìyá mi Grace David Albert wọ́n ní great a bitter truth, olóòtú. I was thinking the other day that the Yorubas are too fearful. Yoruba are too selfish, honestly. Àwọn àtẹ̀jíṣẹ́ ti pọ̀ ń bí. Ẹ jẹ́ kí n wo àwọn tí mo lè kà. Ẹ jẹ́ kí n wò ó. Àwọn kan wà tó ní kí n gbogbo ẹ̀ ló ní kí n ná. Ìyá mi Adéyínká Ibrahim wọ́n ní to do ọmọ ọ̀dọ̀, house maid, to do farm work.
Ìyá mi Adéyínká, ó ní èṣù tá a ti mọ̀ tipẹ́tipẹ́ ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀. Dexter Unity, they all need deliverance of the brain. Bẹ́ẹ̀ ni, that is the adage in Yoruba language. I know you love Yoruba nation, but please stop wishing yourself badly. They won't use your blood as sacrifice, God forbid. Mummy wa, bá a ti wáyé páàrí láàrí, I wish ara wa bad, but bá a ṣe wáyé páàrí láàrí, gbogbo wa tá à ń jà yìí kọ́ la máa délẹ̀ ìlérí. Àdúrà tí mo gbà ní wípé kí gbogbo wa ó débẹ̀. Nígbà tá a bá máa débẹ̀ tán, kí n kí fóònù mọ́lẹ̀. Ah, bàbá àròpọ̀, a kú oríire náà o, a kú àjàbọ́ o. Ah, bó o ní oníbolẹ̀ wà ń sìn? Ah, ẹ jẹ́ ń àdé ọmọ ọba. Ah, ìyá mi ọmọ ọba Adéjọkẹ́, ẹ pẹ̀lẹ́ o. Báwo ni? Àlàáfíà ni mo wà o. Níbo lẹ wà? Mo wà ńlẹ̀ Yorùbá o. Ah, ṣé ẹ gbúrò Òṣàtọ́lá? Ah, bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ní. Ẹ jẹ́ kí n add ẹ̀. Ká wá bẹ̀rẹ̀ sí ní add ara wa bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní dọ̀wẹ́kẹ̀, kí inú wa máa dùn. Àdúrà tí mò ń gbà nìyẹn. Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ bẹ̀rù, a ò gbọ́dọ̀ ṣojo. Ibi tó lóye Sunday Igboho wà lẹ́ni, wọn ò níran pé àwọn máa wà ń bẹ̀ lọ́dún tó kọjá, níwòye ọdún tó kọjá, wọn ò níran pé àwọn máa wà ń bẹ̀. Now, ẹ̀yin èèyàn mi, ìfẹ́ orílẹ̀-èdè ó yàtọ̀ sí ìfẹ́ ara ẹni. Wọ́n ní igi tí èèyàn máa roko sí nídìí, ó gbọ́dọ̀ ṣetán láti so fúnni mu. Ó gbọ́dọ̀ ṣetán láti so fúnni mu. Pa á lónìí, pa á lọ́la, bójú òun ò bá fọ́, rabarabọ rádaràda ló máa ni ó máa wò, rádaràda ló máa máa wò. Wọ́n ló lọ sógun Ọ̀fà, ó pa mẹ́fà lógun Ọ̀fà. Ìgbà tó ń bọ̀ ló ó pa àwọn mẹ́fà láyò mẹ́fà, ó tún wá fẹ́ wọlé, ó tẹ̀rù máa di ẹ mẹ́fà pa. Ó ní bójú ò bá dá tọ̀hún, ojú á dá ti bí. Ẹ wò ó, ẹ wò ó, mò ń bọ̀ o, ẹ wo eléyìí.
Welcome back, everyone. Very happy to have all of you back safe and sound, back in our motherland. On behalf of Prime Minister Narendra Modi ji, both Muralidharan ji and I are present here to welcome you back. I know you have all been through a very, very difficult time, a very, very trying time. But know this, that the Prime Minister is with you every step, the Government of India is with you every step, and 130 crore Indians are with you every step of the way. And we will leave no stone unturned until every single one of our citizens are back safely back home in India. So please pass this message on to all your friends, all your colleagues, that we are with them and we will guarantee their safe passage back. Pradhan Mantri ji is in touch with the Ukrainian Rashtrapati ji. The conversations are on to ensure that everyone is brought home safely. Conversations are also on with the Russian government, and we assure you कि एक एक नागरिक को वापस अपने मातृभूमि में हम लोग सुरक्षित ला के ही चैन की सांस लेंगे। बहुत बहुत आप लोगों का स्वागत प्रधानमंत्री जी की तरफ से और एयर इंडिया की सभी क्रू को भी मैं अपने तहे दिल से धन्यवाद देना चाहता हूँ कि आप
He who fails to plan plans to fail. Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́. Àwọn orílẹ̀-èdè kan, wọ́n ti ń kó àwọn ọmọ wọn kúrò ní Ukraine 2 weeks ago. That is India. Àwọn orílẹ̀-èdè tó mọ nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n cherish life àwọn citizens wọn. Wọ́n value lives àwọn citizens wọn. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tí ń kọ́ sàmà tẹ̀yìn fẹ́ kúlé lórí. Mummy, daddy, àwọn orílẹ̀-èdè tẹ̀yìn pè lórílẹ̀-èdè tó yẹ pé Ẹ kọ́ má sọ tó anybody bá sọ nǹkan against Jagaban, ẹ ti wọlé lọ pa. Tí mo bá gbọ́ tẹ́ ẹ bá sọ̀rọ̀ Yorùbá Nation, ah, mo lè para mi torí Buhari. Ẹ wo nǹkan táwọn ọmọ Yorùbá rí gbà tí wọn, àwọn ọmọ Nàìjíríà tó wà ní Ukraine tó rí gbà tí wọn.
Hi everyone. For Nigerians in Ukraine trying to cross over to Poland, there are eight borders between Poland and Ukraine, but four borders are recommended. These are the four borders.
First question tí mo fẹ́ kí ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ Dábìrì ni wípé, ṣé Nigerian passport, ẹ̀yin tẹ́ ń bú àwọn Ukraine pé wọn káwọn ọmọ Africans lọ sí kí lorúkọ ẹ̀, ẹ̀yin náà ẹ máa dáhùn question yìí o, lọ sí Poland. Nigerian passport, ṣé wà visa free sí Poland? Kí ni provision tí wọ́n ní fáwọn ọmọ Nàìjíríà ní Ukraine láti cross wọn lọ sí Poland? Ẹ kàn fún wọn ní àdírẹ́sì ni. Ikú lónìí, owó lọ́la. Ẹ jọ̀ọ́, ikú bá délé ní, báwo lèèyàn ṣe fẹ́ rówó ọ̀la ná? Ẹ fẹ́ kí wọ́n lọ bá àwọn tó máa rescue wọn ní Poland, bọ̀ báwo náà ṣe fẹ́ dé Poland? Kọ́ má sọ pé àṣẹ nǹkan kan rárá. That's the giant of Africa, sleeping giant, the most populous black nation in the whole world. Tẹ́yìn fẹ́ defend, ẹ̀ ń defend the territory àwọn èèyàn tí ò wà useful, tó yẹ pé kìkìdá useless ní rulers wọn, because I don't see them as leaders. Wọn ò ní quality leader kankan rárá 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 bó tilẹ̀ wò mọ́. Ṣó máa jẹ́ ọmọ wọn ló wà stranded sí Ukraine? Wọ́n máa wá ní wípé ókè o máa fẹsẹ̀ ní lọ Poland o. Ẹni àmọ̀rí ìbá kú. Alábàjọ tó ní òyìn fi sọ ní ayé ó rojọ́, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀, ayé ó rojọ́, gbogbo wa pátá ńlá jiyàn tá a gbélé ayé wa ṣe. Bó o bá rẹ́yẹ, jọ̀wọ́ má sọ̀kò pẹ́yẹ, torí bó ṣe ń ọmọ ènìyàn bẹ́ẹ̀ ló ń ṣọmọ ẹranko. Àní ká tó gégi nígbó yẹ ká fọ̀rọ̀ rora ẹni, ojú ni màálù ń rọ̀wọ̀ ọ̀bẹ òsùnwọ̀n lọ́rùn. Bá ara ń ṣèwọ̀ fáwọn alálákọ̀rí tún ti gbèsè rẹ̀ dé. Bó bá ṣọmọ olówó wọn ní kó rọ́jú fomi tó rọ́jà sẹ́nu. Ṣùgbọ́n ẹ rántí o, ìbí òjù bí bá a ṣe bẹ́rù ńlá bọ́mọ ẹrú ní bàbá ọ̀nà lójìn. Ohun tí wa ò jẹ́ gbà má fi lọ̀ mí ọ̀rẹ́ wa, ìbọn lápá tí ìbọn ò lápá tí ta lè nìyàn tó jẹ́ gbà kán dojú ìbọn kọ̀ọ̀hún. Adẹ́yìn jẹ́ òmò pẹ́ẹ́dì ń ra adìẹ òròmọdìẹ fòpèrè àṣebí ayé pariwo ha ẹran lọ òṣìkà ẹ̀dá àṣẹ ẹ̀tí ẹ̀fẹ̀ ó wáyé rárá. Kọ́ máa lọ sí Poland, but àwọn India wọ́n gbé flight sílẹ̀. Ó yá, ẹ̀yin ọmọ, ẹ wá máa wọlé ní tiyín, ẹ wá máa wọlé. Ọ̀nà dà táwọn èèyàn ò ní jí láàárọ̀ kùtù tí wọn ò ní sọ pé God bless India? Wọ́n ní God bless India, God bless America, torí America value life àwọn ènìyàn ẹ̀. Pẹ̀tí tẹ bá rí ènìyàn 100, wọ́n ní ayé Nàìjíríà ò ní dáa. Wọ́n ní èpè kéékèèké báyìí ló ń pa jewùrà, òun náà ló ń pòkú ìgbẹ́ o. Private jets, chartered planes wọ́n gbé wá fún yín nìyẹn, wọ́n gbé wá fún ọmọ yín, tán fún àwọn ọmọ yín now. Èyí tẹ́ ẹ wá ń blame àwọn Ukrainians wí wọ́n pé wọ́n kó àwọn ènìyàn wọn, wọn ò kó àwọn Africans. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ wá fẹ́ sọ sí báyìí? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní onígbá ló ń pe gbá ẹ̀ ló kọ kí wọ́n tó bá fi kólẹ̀. Ó lè nígbà kó pè ní kàkàbá kó má bẹ́ẹ̀ fi kólẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ fi kólẹ̀ ṣáá ni.
Nígbà tí àwọn tí ó ní orílẹ̀-èdè tí wọ́n kà yín, wọ́n tiẹ̀ wò pé bóyá èèyàn ní kò sí ètò kan wọn ẹ̀ bá kú, kò sí ètò kí gbogbo yín tiẹ̀ kú wọn kó kà wọn àti family wọn so that wọ́n á lè máa run affairs country yẹn bó ṣe wù wọ́n. Yẹn gan ló pè wọ́n.
Now, Nigerian volunteer groups, as well as
Ẹ dúró, ẹ dúró ná. Kíní kan kíní kan funny sí mi tí mo rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní important. Ẹ jẹ́ kí n zoom, ẹ jọ, ẹ jẹ́ kí n zoom ẹ. Wọ́n ní, "Please present this as your destination address with the border controls." Ó wò pé ṣe rí àwọn tẹ̀yìn pè lólórí yín yìí, mo kò máa ń wò wọ́n bíi sórí wọn pé ṣá àbọ̀ ti fo ìpàkọ́nà lẹ̀. Ẹ kàn gbé àdírẹ́sì láwọn ọmọ lọ́wọ́. Ṣẹ́yìn lẹ kó àwọn immigration officers tó wà ní border, ẹ̀yin lẹ kó wọn síbẹ̀. Àtẹ̀bá ti orúkọ mi jáwó ní bank, ẹ kàn fún wọn ládírẹ́sì ibi tẹ́ ń lọ, wọn á jẹ́ kẹ́ ẹ kọjá. Nígbà tó mọ nation Nigerians, wọn pé Poland economy wọn ò kì í ṣe ẹgbẹ́ economy Ukraine. Tó má dẹ̀ ti lè board sí Poland báyìí, wọ́n ti wọnú Europe proper, so kò síbi tí wọ́n lè, wọ́n ò ní fẹ́ padà mọ́. Wọ́n rò pé ẹ̀yin Africans àmọ́ yín àbẹ̀rù pé àwọn aráabí yóò gbọ́n, ọkàn gbé àdírẹ́sì lé wọn lọ́wọ́. Ẹ ti pè wọ́n, ẹ̀yin lẹ gbé wọn síbẹ̀, ẹ̀yin lẹ kó àwọn immigration síbẹ̀, àwọn custom officers, ẹ̀yin lẹ gbé wọn síbẹ̀. That is the Africans, the Nigerians that you want to die for. Nigerians tẹ̀yin ta ọmọ Yorùbá yín ẹgbẹ́ yín torí tiẹ̀. Àwọn nìyẹn. Anyway, ẹ̀yin kọ́ wọn lọ́hùn nù.
Now, Nigerian volunteer groups, as well as staff of the Nigerian Embassy, will be at these borders to help you out. We're also going to provide your contact details.
Wọ́n ní àwọn Nigerian workers, staff, wọ́n máa wà ní border láti help yín out. Now, kí ni wọ́n ń ṣe láti bí ọjọ́ 3, 3 days táwọn ará bíi ti wà stranded? Because I have a video here tó sọ pé àwọn ti wà mẹ́rin for more than 3 days. Wọn ò tí ì tó débẹ̀, mọ́tò wọn bàjẹ́ lọ́nà, kò sépo láti wá help wọn. That's Nigeria. Continue, eh? Continue.
Nigerian Embassy will be at these borders to help you out. We're also going to provide your contact details of these Nigerians that will be there to help you out and the convergence point. Now, if you're in Ukraine and you're not in a place directly affected, it's advisable that you stay where you are. There are forms you can fill, there are people to call, WhatsApp group to call. Every information will be provided on our website, nidcom.gov.ng. So go to that website for further details and we continue to update you. Our thoughts and prayers are with you and stay safe. So here are further details.
We don't need your details, Dabiri. Go to hell. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní fún predicament wa, backwardness wa ní Africa, I don't only blame our leaders. I don't blame African rulers. I blame all the Africans because all African countries are birds of feather. They are all birds of feather. They flock together. They are all the same. Nǹkan tó ṣẹlẹ̀ sí Nigerians ní Ukraine, òun náà ló ń ṣẹlẹ̀ sí Ghanaian ní Ukraine, òun náà ló ń ṣẹlẹ̀ sí gbogbo African countries, black countries tí citizens wọn tó wà ní Ukraine today. They are facing the music. Perhaps eléyìí máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé fight for what belongs to you. Wọn pé kò sí bẹ́ẹ̀ lómi ṣe lè jìyà tó, wọn ò ní gbọ́n torí ẹ̀jẹ̀ ti ta sí wọn lọ́pọlọ. Now let's Watch this video.
For weeks, the Russian Federation massed its troops around the country of Ukraine and threatened clearly that they may, for weeks,
For weeks, for weeks, not days o, for weeks. Now, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pariwo ní National Assembly yìí, àbí House of Rep ni, àbí bọ́lá ti ń pariwo yìí, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́yìn tí ogun ṣẹlẹ̀ ní Ukraine náà ṣẹ̀ṣẹ̀ gbọ́? Etí wọn di nígbà náà, etí wọn di, wọ́n ṣe information yẹn ṣe dọ́dọ̀ wọn ni. Now, nígbà tí for weeks tí Russia ti mount soldiers wọn round Ukraine, kí ló yẹ kán ṣe ń gbà yẹn? Nígbà tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ lọ kàwé l'abroad, wọn ò fẹ́ kẹ́yìn gan lọ kàwé l'abroad, but tó yẹ kẹ́ jókòó kẹ́ wo wípé kí ni nǹkan tó mú mi tí mo fi wá sí abroad tí mi ò fi lè kàwé nílé? Ṣé bó ṣe rí in those days leléyìí? Mo ní àǹfààní láti bá àwọn yẹn, àwọn ìyá wa kan ṣe meeting lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ti sọ like on two or three different occasions tó ń ti sọ wípé kí ni wọ́n pè ní education. Wọ́n ní syllabus ni wọ́n pè ní education, wípé ó ní project kan tó fẹ́ gbé kalẹ̀ nígbà kan rí, wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ from one country to another láti lọ wo pé irú syllabus wo làwọn lè emulate. Wọ́n làwọn rí wípé ní the whole world, country tí syllabus wọn dájú òun ní Nàìjíríà then, the Western Region then or back then, wípé lẹ́yìn ẹ̀ syllabus tó tún wá fara pẹ́ òun ní syllabus China, pé but today the best syllabus in the whole world ní syllabus China. Syllabus Nàìjíríà wọ́n ti wá mú wá ba yé ẹ̀jẹ̀ pátápátá. That is why ẹ ṣe rí àwọn white tó máa ń wá study ní Nàìjíríà ńgbà yẹn. Ah, ní 70s stroke early 80s náà ní bíbá yìí, ọba Saudi Arabia ṣì ń wá sí UCH àti family láti wá gba treatment. Ẹ wá jókòó kẹ́ wo wípé kí ni nǹkan tó kọ̀ ọ̀sẹ̀. Ok, yes, bóyá wọn ò tí ì bí yín gbà yẹn bẹ́ẹ̀, kẹ́kàn jókòó kẹ́ wá wò pé now you are in abroad, you were once in Nigeria. Ẹ mọ situation of things in Nigeria tó yẹ pé ẹ school ọdún 4 tó yẹ kẹ́ lọ lọ́dún 4, ẹlòmíì fi 10 years, 9 years, 8 years Africa because of strike. Kẹ́ wá wò, kẹ́ wá analyze ẹ̀, kí ni nǹkan tó ń cause ẹ̀? Níbo ni education wa wà tẹ́lẹ̀? Position wo le education wa wà lénìí? Kí ni nǹkan tó cause ẹ̀? Then kí ni possible solution? Nígbà ayé Babangida, ẹni tí wọ́n fi ṣe minister of education, ó ní òun máa make sure wípé òun bà educational system Western Region jẹ́, the South West. Ó dẹ̀ ṣe successfully. Ó lọ máa bridge gap yẹn tó wà láàrin south and the north. Ṣé òun wọn bridge ẹ̀ ń sìn? Àkẹ́dẹ̀máwò cut off mark àwọn tí wọ́n sì ń pera wọn ní the most educated tribe, cut off mark wọn kò bá ti wá. Ẹ wá jókòó wípé ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Now, because before Nigeria became independent, tá a ṣe ń practice regional system of government, níbo làwa wà? Kẹ́ lọ wo system of education wa ń gba, standard of education wa, then our own standard of living then. Kẹ́ wá compare pẹ̀lú standard of living wa lẹ́ni, level of education wa lẹ́ni. The first TV station in Africa, number 6 in the whole world. Gbogbo àwọn India tẹ̀ ń pariwo lẹ́ni, France tẹ̀ ń pariwo lẹ́ni, àwọn Singapore nkankan, a ní TV ṣáájú wọn. But can you compare their standard of media now kẹfì wé ti Nigeria? Backwardness. There is no even a step forward. Never. Nigeria ń reverse ni. Reverse gear ní Nigeria fi rìn. Ọba kan lákòókò nígbà kan rí, má jẹ́ ń dárúkọ wọn. Ọba yẹn ra mọ́tò kan. Driver àkọ́kọ́ tó kọ́kọ́ wa mọ́tò bàbá yìí, wọ́n wa mọ́tò yẹn fún ọdún 3 gbáko.
Ẹ jọ̀ọ́, tí wọ́n bá fẹ́ lọ sẹ́kọ̀ọ́, reverse ni wọ́n máa fi rìn láti Àkókó lọ sí Èkó. Anywhere tí wọ́n bá lọ, wọ́n á sọ bàbá ọba yìí lórúkọ onímọ́tò ẹlẹ́yìn, ọba onímọ́tò ẹlẹ́yìn. After the third year ni driver kan ṣẹ̀ṣẹ̀ wá dé láti Èkó. Driver náà wọ́n wọnú mọ́tò lọ́jọ́ kan, ó fi mọ́tò sí jíà, ó mú síwájú. Ọba ní ẹ̀yìn la fi ń rìn látijọ́ ìta. Kábíyèsí, téèyàn bá fẹ́ turn lèèyàn máa ń lo ẹ̀yìn, bóyá àyè há gágá, àráyè turn, ṣe U-turn. Now, àwọn tí wọ́n ń gbé yín lọ sẹ́yìn, backwardness láti jọjọ, why don't you fight them that you are sick and tired? Because you are intelligent, the best engineer in the whole world, ọmọ Yorùbá, the best doctor in the whole, the best of all, anything, go to any level. Ẹni tó build the United Arab Emirates, to build the structure wọn, 75% of their structure or whatever, ọmọ Yorùbá ni. The man came to Nigeria to develop Nigeria, láti bá wa develop airport wa. Àwọn Nigerian government ò gbà. So why don't we get our nation? Invite him, invite our best doctors, our best brain across the world, kó wọn bá wa build the country wa. Ẹ̀yin fẹ́ kú sínú òṣì àti ìyà, ó tàka òṣì dànù. Mi ò ní kú sínú òṣì, mi ò ní kú sínú ìyà. Ẹ jọ̀ọ́, ẹ má blame àwọn Ukrainians o. Don't blame them. Blame yourself. Let me blame myself. Let us blame ourselves, because we are all responsible for our present predicament. We are the architect of our failure. Because there is an adage in Igbo tó sọ wípé if someone says yes, his personal God affirms. We are the architect of our failure. Nobody lè máa tọ́ka, ẹ máa nàka kíní ìka sí pé ẹ Ukraine kíní kan kíní kan. Tó bá jẹ́ mi làwọn gan ṣe bọ́n ṣì ń kó 100 Ukraine, two foreigners. If I were their president, mi ò ní allow wọn láti gbé anybody, because I will need to protect my people first, because they voted me in. Wọ́n dẹ̀ hold wọn ní responsibility, wọ́n ní allegiance now. At least àwọn náà ni mò ń rule lórí ẹ̀. Tídìí bá bàjẹ́ ká ṣebí gbogbo ẹ̀ ń dàrú náà ni gbogbo wọn ṣe ń sá lọ. Just I know my people will still come back one day. But tí ìlú bá bàjẹ́, tí gbogbo ẹ̀ bá parẹ́ tó ń pa pátápátápátá, no foreigners will come to your country. How many foreigners ló ń lọ Venezuela lẹ́ni? Venezuela tó yẹ pé wọ́n ní the largest oil reserve in the whole world. Àwọn mélòó ló ń lọ bẹ̀ lẹ́ni? Ṣebí Venezuela ti bàjẹ́ ni. Venezuela, one of the richest countries in the whole world in 60s. Where are they today? Defend what belongs to you. You still have the opportunity now, and you have a limited time, less than 18 months. À ń pariwo. Defend your nation. A minute late, even a second late, can turn to everlasting regret. The energy, the power, the zeal that you have láti lọ defend Ukraine, use it to defend your fatherland, use it to defend your motherland, use it to defend the Yoruba nation, use it to free your people from bondage. Ìgbà ńlá máa tó mọ̀ pé ọmọ ọkọ ni ẹ́. You are just wasting your energy láti lọ defend àwọn country tó yẹ pé they don't see you as human being. Then you are a fool, you are a bastard. Let's continue with this video.
For weeks, the Russian Federation massed its troops around the country of Ukraine and threatened clearly that they may invade the country. That was
Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pariwo, this is mele mele, àwọn wà ní medicine after death. Now, ìgbà tí Russia ń pariwo, why didn't you rise up then? Kẹ́yìn náà máa pariwo káwọn pé ẹ̀yin náà ti ṣe tiyín. Why Did you wait till now? Ó ti wá bọ́ sórí ìsìn and you are now shouting, you are talking. Àbíkẹ́ Dábírì náà yẹn náà ń sọ nonsense jáde lẹ́nu. And some people are blaming Ukrainians. They are racist. That's not racist. When Trump came in, he said, "Americans for America first." We can also do the same thing in our land, Yoruba first.
The period within which we should have used to evacuate our people from that country.
The call to evacuate Ghanaian citizens from Ukraine.
And that is Ghana. Kò ní mo yẹ sọ pé àrùn tó ń ṣogójì ló ṣọ̀ọ́dúnrún. They are all the same. Fools. They are only there to protect their selfish interest. They are there to enrich their pockets at the expense of the masses. And you are dying for them. Ṣé wọ́n tẹ̀? Now, láti ìgbà tó ti ń jà ń sìn, how many times ní Tinubu ti dìde tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ yín tó wà ní Ukraine? How many times láti ìgbà tó ti ń pa àwọn èèyàn wa bọ̀, even tó ń pa àwọn èèyàn ní Lẹ́kì? Ẹ wo statement tó jáde látẹnu Tinubu lẹ́ni eléni lẹ́ni eléni sìn, bomb explosion sì ṣẹlẹ̀ ní Kaduna. They kill over 100 people ní Niger State either yesterday or so, and they kill them every day. And you think they value you? You want to die for them? Die for Nigeria. If you die, you be buried and you be forgotten. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn family fallen heroes, àwọn soldiers, Nigerian soldiers. Wọ́n á ti pa ọkọ wọn, evict ìyàwó wọn kúrò nínú barracks. Wọn ní fún wọn ní gratuity, wọn fún wọn ní anything. Some people are regretting of serving Nigeria today, but because you are getting contracts, that contract that they are giving you, pátápátá wọn fún ẹ ní contract 50 million, 100 million, convert it to dollar, it's nothing. Convert it to your future, it's nothing. It's nothing. Fight for your future and your right. Ṣe rí pé the same thing tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà ló ṣẹlẹ̀ ní Ghana? Nonchalant attitude, I don't care attitude. Kò sí good ní akọ ẹlẹ́dẹ̀, gbogbo wọn pátá ló ń jẹ̀gbẹ́. They are all the same.
Will come at a cost. No European country will evacuate our citizens for us. No Ghanaians, no European country. NATO will not do that. America will not do that.
America will not do that. UK will not do that. No country will do that for you. And the only country that can do that for you is Yoruba nation. No politician can do it for you. Because politics, as far as Nigeria is concerned, is a dirty game. Wọn kọ̀ kílẹ̀ má ṣù láyé là. The only nation where that opportunity will come to you is your nation. Ẹ lọ wo àwọn orílẹ̀-èdè tí wọ́n succeed lénìí, tí wọ́n develop lénìí, they speak only one language. Ẹ wo time tí Yorùbá fi ń succeed, tó fi gbé Nàìjíríà, tó fi sọ pé Nàìjíríà ní fastest growing economy, that was 1961 or thereabout. Ẹ lọ wo orílẹ̀-èdè tó ń gbé wọn, ilẹ̀ Yorùbá ni. But when we came together, the problem started. Nígbà tí Ọlọ́run di bí Bábélì wó, tọ́lọ́run pull it down. Kí lẹ rò pé ó fàjà láàrin wọn nígbà tí wọ́n ń jà tí ó di tí Bábélì tó wó lulẹ̀? Kí lẹ rò pé ó fàjà?
There is no other thing than language tí ò yéra wọn, èdè tí ò yéra wọn. Àwọn kan sọ Yorùbá, àwọn kan sọ Ìbìrà, àwọn kan sọ French, àwọn kan sọ oríṣiríṣi. Nígbà tí wọ́n sọ pé ẹ jọ̀ọ́, ẹ fún mi ní kinní yìí, ẹ tí wọ́n sọ pé tìdíkùà, èmi ni tìdíkùà, èmi àwírí ẹ̀ ò pé ni tu es malade. Bíjà ṣe dé nìyẹn. The same thing, kájọ máa gbé pọ̀ ní Nàìjíríà for millions of years, ẹ̀dánù ẹ̀ máa wà bẹ́ẹ̀ because we don't speak the same language. If you go to France today, they speak only one language. You go to Ukraine, one language. You go to Russia, one language. Come to Turkey, one language. Go to Germany, one language. If you go to UK today, they speak one language. That's why tédè wọn fi yéra wọn. But go to Cameroon today. Some part of Cameroon speak English, another part speak French. Ṣé ti rí pé èdè wọn ò yéra wọn? And the Francophone part of Cameroon and the Anglophone part of Cameroon, nítorí pé èdè wọn ò yéra wọn, ẹ wo misunderstanding tó dé sí wọn láàrin. Now, if you go to Republic of Benin today, èdè wọn ò yéra wọn. Don't be deceived. When you get there, ìgbà ló máa mọ̀ pé èdè wọn ò yéra wọn. And as time goes on, nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣì máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ lọ kọ sílẹ̀ lẹ́nu. Now come to Nigeria. Come to Nigeria o. Ẹ wo oríṣiríṣi tribe tó wà ní Nàìjíríà across the tribal line. Ẹ rí wípé Yorùbá ò gbọ́ ti Ìgbò, Ìgbò ò gbọ́ ti Hausa, a dẹ̀ lè gbọ́ tira wa láíláí. Never, because we don't speak the same language. Ẹ tẹ wá wo kẹkàn jókòó wípé ìjẹ́ tó bá jẹ́ nǹkan tó ń cause problem wa lélẹ́yìí, why don't we separate? You as an Hausa man, you be free to come to our land, but you need to pass through the right protocol. Follow the right protocol to come to our country. Then if you want to come to your country, when we get to your country, we abide by the rules and the regulation of your country. The same thing applicable to the Igbos. Ẹ wo Sudan. Southern Sudan and the Northern Sudan were not the same. They were not the same tribe. They were not the same tribe. But ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn torí wọ́n fi tìpátìkúùkù wọ́n fi so wọ́n pọ̀. And it will continue like that. Kì í ṣe pé bí wọ́n wù wá pé a fẹ́ dájàlẹ̀ àbá fẹ́ farúgùdù, but we have seen what people are not seeing. We know what, I mean, what caused our problem and the solution to the problem. Because you are sick, you don't know that you are sick. It's gonna be difficult for you to identify irú oògùn tó máa lò. Tó bá dẹ̀ ti mọ irú oògùn tó máa lò, then there is no how tí àìsàn yẹn lè lọ. Bọ́ngbà tó bá ti identify, ti detect sickness tó ní, wàá lè mọ bó ṣe máa bá doctor. "Doctor, ah, orí ló ń fọ́ mi, orí máa ń fọ́ mi gan." Doctor á lè mọ the specific place tó máa test, á lè prescribe oògùn fún ẹ. A ti mọ̀ wípé this is not where we are supposed to be. Ó yẹ ká ti lọ gan as Yorùbá nation. Ó yẹ ká ti lọ far, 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 far away. But because a fẹ́ kọ́wọ̀ọ́rìn, òun náà ló padà kó bá wa yìí o. We still have the opportunity, we still have the chance, and we still have the time láti write story yẹn, láti rewrite ẹ̀. So ìyá Mọ̀fọ́lúwákẹ́ Olúgẹ̀ ó ní ẹ̀ka alẹ́sà bàbá ìjìnlẹ̀. Àní ọ̀rọ̀ àwọn ènìyàn wa ti sú mi. Blame we citizens. Most of us are puppets in the hands of politicians and clergy. Most people are not interested in freedom. We are not puppets in their hands, mommy. Báwa ṣe gbéra wa ni. Ṣèbéèyàn nìyẹn, ṣèbéèyàn lẹ́yìn tẹ́yìn wò wípé èlò náà fẹ́ fún mi náà. Lára àwa tá à ń ṣe ají, tá à ń jà yìí, tá à ń sọ̀rọ̀ jáde lẹ́nu yìí, At least mo ti rí èèyàn bíi méjì mẹ́ta náà tó ti wá bá bíi tèmi, tó ti fi ọ̀rọ̀ òṣèlú lọ̀ wá. Àwọn fún yín nípò, wọ́n á sponsor, wọ́n á ṣe gbogbo ẹ̀. But nígbà táwọn wò wípé yes, tún bá fún wa nípò yìí lóòótọ́, possibility wà wípé a máa lówó nídìí ẹ̀, but kí ni àtúbọ̀tán owó tá a máa ní? Owó tá a ní tá a ṣì wà nígbèkùn, that is valueless. Keep your money to yourself. We don't need your money. We don't need your position, but we need our freedom. That is all we need. We are not asking for any other thing ju wípé freedom wa. We need that power. We don't pray to become a millionaire, to become millionaires, but once we get our own nation, we have our freedom, we can move out, we can go out, we can travel anytime we like, we can sleep anywhere, we can sleep outside, sleep anywhere, sleep on the street tó bá ṣe wù wá. Then a ti di millionaires nìyẹn, because kí ni essence owó tó ní tó jẹ́ pé ilé tó kọ́, fence tó wà ń bẹ̀ gan ó ju tọgbà ẹ̀wọ̀n lọ? No, you are not free, you are still in bondage. Most of the countries ní abroad, wọn kì í ṣe fence. Natural air máa fẹ́ sí wọn, á fẹ́ wọlé, wàá gbádùn atẹ́gùn àlàáfíà. You don't need AC. You only need AC nígbà tó orú bá wà. But time kan wà tó yẹ pé ò need AC, but fence tó yẹ pé fence ẹ̀gbọ́n, fence ẹlòmíì gan fẹ́ ó fẹ́ tó two-story building. Báwo ni natural air, báwo ló ṣe máa fẹ́ wọlé? Ó ní mo time tí fresh air tó máa fẹ́. Nǹkan táwa need nìyẹn. Àwa gangan la fi ìrù ara wa ta fi lé wọn lọ́wọ́ bí àkùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀. Aṣáà rẹ ni tí àwọn politician gbọ́ fún tó láwọn ò fẹ́. So we can equally train ourselves. If we say no today, kò sí nǹkan táwọn politicians ń fẹ́ ṣe náà. Kò sí nǹkan tó fẹ́ ṣe, because we have already made up our mind. Our future is in our hands. Ìyá mi, wọ́n ní, ìyá mi Kẹ́mi Alákìjà, wọ́n ní, "Bàbá Ìjìnlẹ̀, what about Tarila Okoronwata? The same thing was applied with him. He was a national player for Nigeria." Táíwò Olúgbẹ̀sán, thank you. Bàbá mi Alimi Fuad oní Odùduwà ni mí, Yorùbá Nation now now now. Ẹ jẹ́ kó máa ṣe lọ, máa ṣe ní ṣe o, ìwọ abínú ẹni. Ẹ wo ẹ̀yin èèyàn mi, mo ti sọ̀rọ̀ tó lé ní, a ti lò close to 2 hours. I think a ti plan ní program wa pé we won't be going beyond an hour to 1.5 hours, but we've gone beyond our limit today. So this is how we're going to draw the curtain on tonight's program. Ẹ yẹ ká tún pàdé lọ́la láṣẹ Ọlọ́run Ọba. And before then, I just hope bàbá wa Ògúnrẹ́bídó, wọ́n máa wà available lọ́la láti bá wa pè sí orí ètò yìí. Ó ní àwọn kankan tí a fẹ́ gbé yẹ̀wò. But before then, my candid advice remains: the future that you never plan for, you can never see. We are the architect of our failure, of our present predicament today. Let's plant the good seed today. By the time it germinates and grows up, tó bá bear fruit, then it will give us the fruits, the good fruits that we need tomorrow. Fight for your country. If you didn't do it, no one else can do it for you. Yoruba Nation is the only country that you have. Wọ́n lè dìde lọ́jọ́ kan pé we don't want you in abroad anymore. Lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ alamẹ́ríkà, wọ́n burgle shop wọn, wọ́n ṣe oríṣiríṣi sí wọn within 2 months, oríṣiríṣi, not once, not twice also, either twice or so.
And at the end of the day, kò sí nǹkan tí àwọn ọlọ́pàá ṣe sí, and he spent tens of thousands of dollars láti establish, if not for the fact pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ó ti tó rùn kárí àwọn. But that cannot happen in your country. You can still rebuild the country. No matter how far you have gone on the wrong way, turn back. This is a time for you and me to turn back. Let's turn up a new leaf. Let's make it a new dawn. And let's sing that new song. Let's lay down that solid foundation today. By the special grace of God, we are getting there, and very soon. Something is about to happen. Something is about to happen. We need you, we need me. We want to check the foundation of Nigeria. We want to shake the four corners of the whole world with this agitation. By the special grace of God, very soon we are moving out of Nigeria. Sorry, we are separating. We are not moving out of Nigeria, but Nigeria is moving out of us because we've been in existence before Nigeria came to being. We are the rightful owner, the indigenous people, the indigenous citizen of Yoruba land. So nothing can move us out of the country. So we are going to separate our country from Nigeria very soon. Mark my words. Very soon. And we need you, we need me at this junction. So play your own part when the time comes. Nǹkan tá a fẹ́ ṣe tó bá ti jáde, we will let you know very soon. Hopefully before this week runs out, ẹ máa gbọ́ bó ṣe máa ṣẹlẹ̀. So the step tá a fẹ́ take, if it takes us only 5 days láti achieve nǹkan tá a fẹ́ achieve, I am very sure within 2 months or so, a máa gba Yorùbá nation. And tó bá cost wa ní one month láti ṣe, at worst 3, 4 months síbi tá a wà yìí, a máa máa kọrin wípé yes, a dúpẹ́ o, the new nation ó ti dúró lágbára lọ́wọ́ Ọlọ́run. But we need you, we need me, we need everybody. We also need our prayers, no matter what or who you are serving. Whether you are serving stone, you're serving a God of iron, God of thunder, you are serving Jesus or God or whatever, you are serving Muhammad or whoever. I don't want to care. Whoever you serve. But make sure when you wake up in the morning, commit our nation and our steps, our movements into the hands of whoever or whatever you serve. Okay? So that is it for tonight. See you again tomorrow by the special grace of God. My name remains Ijinle Marcus Akpedegbaye, gbogbo ilẹ̀ Turkey. Guru Maharaji Adẹ́rìn Pòṣónú. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. We made up our mind up. Yoruba nation now, now, now. Adekunle Adepoju, God bless you for the truth. Waris Jinado, thank you so much. Adekunle Adepeju, tell them, my brother, and God bless you. Yes, thanks everybody. And make sure I hit 10,000 subscriber within a month. I want to subscribe. I think they are just only 2,000 plus or whatever. We want to hit 10,000. Ẹ bá wa share contact wa channel yìí, a fẹ́ hit 10,000 before the end of March. We can do it together. Then we need grassroots awareness. If you want to join the group, contact me. We want to create a group for grassroots awareness. Everybody is going to be collective effort. So we need to do it together. And no one can do it for me. No one can do it for you. We can do it for ourselves. If you have faith, we can move mountain. So let's get our speed up now because we're about to climb the mountain and we are on old truck. So, and if your old truck is going to make it over the hill, then try to get your speed up while you are in the valley. We will soon get there by the grace of God. Yoruba Nation National Anthem. Olama fi wrap it up. Good night and have a wonderful night rest. Bye bye.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, kàgbéga,
Jẹ́ ká kọ́ mọ kinní kan, kò sí orílẹ̀-èdè kankan tí gbogbo wọn ń pawọ́pọ̀ tó fi ń ṣe nǹkan kan. Àwọn akọni kọ̀ọ̀kan náà ló ń dìde táwọn èèyàn máa ń gbárùkù tì. Ohun tó sọ Japan di ohun tó dìlé ní àwọn èèyàn mẹ́jọ péré ni. Nǹkan kan náà ní ní Germany, nǹkan kan náà ní nígbà tí Soviet Union wà, àwọn mẹ́jọ náà ni wọ́n tí wọ́n sọ di tó di. Nígbà tí wọ́n bá rí àwọn yẹn tí wọ́n ń ṣe dáadáa, làwọn yòókù ń join wọn. Yorùbá ò yàtọ̀, bákan náà ló ti rí. Ṣùgbọ́n ohun tá a bá ti mọ̀ pé ọ̀nà tó tọ́ rèé, tá a bá ti ráwọn akin èèyàn tí wọ́n ní ọ̀nà tí ó yẹ ká gbà rí, àwa yòókù ní ká gbárùkù tí wọn. Yẹ mọ̀ pé ohun tá a fẹ́ ṣe yìí, ìmí ìwà tẹ̀ pé ó pé fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan dẹ̀ wà tí wọ́n ti ń jẹ́ ń di màdàrú eléyìí tí ó pè é ta láàfẹ́ yẹn, ẹ lè máa rò pé bóyá wọ́n á káwọ́ gbénú, wọn á máa wò yín o. Àwọn náà fẹ́ jà, wọ́n á fẹ́ ṣàgídí, ṣùgbọ́n kọ́lọ́ ń jẹ́ kí òótọ́ kó borí irọ́. Ní gbogbo ìgbà tí nǹkan bá ti dé báyìí, kọ́lọ́ máa fi òótọ́ hàn, kọ́lọ́ ń dẹ̀ máa jẹ́ kó òótọ́ borí irọ́. Bẹ́ẹ̀ ni ó ti ṣe jẹ́.